Shut up! Offense number 7. It is not receipt. It is receipt.
Yeah.
Ẹ̀wọ̀n 6 months nìyẹn bẹ́ẹ̀ yẹn.
Àdìgún.
Mọ ọba mi sọ̀rọ̀ bring back our girl. Mo wá ní pé àwọn sójà ni wọ́n lè wọnú igbó tí wọ́n bá káwọn ọmọbìnrin wa padà síta. Ìjọba ló ṣe kíní fún wọn, kì í sàwà. Ọ̀dà ìjọba là ń tẹ̀lé, ọ̀dà ìjọba ni.
Madam, hey, calm down. Kí ni problem gangan gangan? What is going on?
Ìwà òṣì, ìwà rádaràda, orí burúkú gbà òun lẹ̀ ń wì.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa lọlé, ẹ jẹ́ ń pa fúnra mi.
You are a kidnapper.
Yes.
Àbí nítorí àwọn bandit tí ń da àwọn èèyàn láàmú? Ìlú tèmi àìwọ́ wà ń bẹ. Ẹ̀yin ẹ̀fọ́kàn yín balẹ̀, kò sí tí àwa fẹ́ fi ọlọ́pàá ṣe.
Ẹ máa wọ́n àrùn balẹ̀ àlàbòrùn àwọn ọlọ́pàá yìí, ó ti fẹ́ máa dìwọ̀ sí wa lọ́rùn ní ìlú yìí.
Ẹ jẹ́ ká kún àwọn ọ̀dọ́ jọ, ká ṣe ìwọ́de tí ó ní agbára.
I am second in command. You control, I control. Look into my eyes.
Following the constitution of this state gangan gangan, constitution ọlọ́pàá, you will stay here. Bẹ́ẹ̀ni ẹ̀dá mi lóògùn ní ìfọ̀lẹ́yìn mi.
Torí bá a ti ń bẹ́rí fúnra wa, òun wọ́n ń pè ní ìbẹ́rí ọlọ́pàá.
Gèdè irú ọ̀dọ́jà mi yá ẹ kà máa ìfẹ́ mọ̀mọ́ kó síbẹ̀ yé ìyá ìsẹ́ni bá mi rajà ọjà gẹ́gẹ́ ìyá. Àtò àtẹ̀dọ̀ àtòrò owó. Wọ́n rí tó ń rìn kiri with no direction, no jurisdiction. Ó dẹ̀ jọmọ ìyàwó, ó wọ earring.
Ẹ tábà san bail báyìí, ibo la máa sign sí?
Stand and line.
Ṣé ò yá wèé?
Kí ló rí tó sọ bẹ́ẹ̀?
You know what? Arrest both of them.